Are on the ground of the Federal Republic of Nigeria. It is of utmost importance and urgency, please. Thank you.
Yomi's own is even the most recent one that he did in front of how many cameras? Maybe 50 TV stations. So that one, best.
Yeah, calling Wunmi principal suspect.
Yeah, principal and prime. That one is the easiest.
Principal and power and principality. Olófo.
That one is the easiest.
Headmaster and headmistress.
Eh, senator and his stable.
Olóṣì.
Inspector, Inspector, the fact that you people did not call me for the burial yesterday has made me spark.
Sacrosanct. Àbí kí ló máa ń pè? Yeah. Oh, no, sorry.
Now I've sparked. Josie said, meeting inside meeting made him spark.
Our bad.
Spark the killer. Sorry, oh.
Our bad. Our bad. We are sorry. Our bad.
Joseph Aloba, you want Liam out of the way. You want Wumi out of the way. You cannot take them out. You are a loser.
Even Adura.
You are a loser. You see that Mohbad's money, everything belongs to Liam.
Please, so is Blessing not part of Joseph Aloba's children anymore?
She is now. She be
Because he's always like excluding like he does not mention
well. She doesn't need to. Don't worry. The whole world, we know that she's not, because remember the interviewer said there's something wrong.
her name.
Why all your children? Why are they not talking to you? If they were talking to, I mean, if she was with him, he would have said no. My first daughter, she's talking to. But he said all of them. So you are a loser. You've lost, Joseph Aloba. Before you even started the game, you've lost. Before you started, you've lost. You've lost already. So I want to see where you want to take this matter to.
Mayor.
Maybe you will take it to God. Joseph Aloba.
Eh, abi o.
Maybe you take this matter to God. Let God resurrect what's his name?
Mohbad.
Mohbad for you.
Júmi,
Yes,
So he can come and
Júmi,
yes,
disown Liam.
àwọn èyí tó wà lọ́wọ́ ẹ̀ fún Don Dada náà.
Ẹ màá gba nọ́mbà wọn.
He wants Wunmi to be arrested.
Èmi náà máa bọ́ lẹ́ẹ̀kan sí, mo fẹ́ lọ save àwọn nǹkan kan, máa padà wá ń sìn mọ́ bọ̀.
See, tẹ bá nídìí fídíò Poor Praise, go to her page. Ó pọ̀ ńbẹ̀, ó pọ̀.
Ibẹ̀ náà, má worry, máa dé gbogbo bẹ̀yẹn ń sìn mọ́ bọ̀.
Ẹ lọ síbẹ̀, ẹ copy, ẹ save ẹ kó tó lọ delete.
Joseph Aloba, this is another thing me I'm assuring you. Wunmi can never ever be detained. She can never, ever, ever, ever be arrested for nothing.
Never, never.
And me, look at me, oh, mark that my name down. She will never. The earlier you know, the better. The only thing you can do right now is to look for how the government will change their own autopsy result to and say another one that will implicate Wunmi. But as long as the government didn't say that, the result, the official result, let me tell you, Joseph Aloba, even if Adura comes out today to say, Wunmi was one that did this to him, even if, what's that guy's name, DJ Bami, comes out to say so, as long as the autopsy result that the government has doesn't say that, it's all talk, talk, talk. So I really don't know how you are going to go about it. I don't know. Wunmi can never be shaken. Another thing you need to know, Joseph Aloba, is Liam cannot be another person's child. He is Mohbad's son. So how you are going to change that, I still don't get it. I don't get it.
Ah, Mr. Pythagoras. Hey, this morning, no.
Mr.
Early, early,
Pythagoras.
Ah, Mr. Paita, you've missed though.
early morning.
Ah, Jobad said he's Spark the killer. Oh. He said he's Spark. He said Liam is not his grandson again. Oh. He said it on Silverbird.
Yeah. On national TV. Liam is not my grandson. You see, wow, all right. Mm-hmm. You'll be fine. You will be fine, you see. Joseph Aloba.
And did you watch it? Bene, go and watch it oh, if you've not watched it.
Benin Republic. Go and watch it. Benin Republic. Eh?
All the rubbish they've learnt, They should read their hearts of it. They should now listen to all Wumi's voice.
Ah, ó dáa.
Like, I mean, everything she has said, even though she hasn't said much, just listen. Take your time, listen, and you will get the point there. But you just hear something and you run along with it and say, hey, 15 people, oh, we are looking for 15 people, 15 people.
Josie,
You see, team, wallah, you people, you are not okay. Oh.
Lilibet, you are looking for the three people like Josie is looking for the alley.
Yeah. Ah, no, I saw your video that you tagged me. Too funny.
Josie is looking for alley. Oh. Please, oh, anyone that help us to see the alley, please contact Josie. Oh, Josie is looking for alley. Oh. Yeah, he even asked the interviewer, did you help me to see the alley? You see the alley?
Yeah. The interview on YouTube, Abby, he was trying to use Yoruba old man sense. He said, "You see, even me self, I'm looking for the alley. Did I mention any alley?
Did you help me to see the alley?
If I see the alley, I will bite him."
I will use cutlass.
I mean, what did he say?
No, he said, I'm a carpenter.
I will use my teeth.
I will use my saw. I will use my saw to eat the alley if I see it.
Josie is using old man sense. He wants to use old man.
Josie is a carpenter. He said he will use his saw. I will use the saw to beat the alley if I see him.
He uses his own sense. 419.
He said, do you know that I'm a carpenter? You know that I'm a carpenter. If I see the alley, I will use my saw. I will use my saw.
Okay, so now that Mohbad is Liam's father, is he still going to use his son? No wonder he has refused to bury him.
Then I use
He wants to use the son on Mohbad when they confirm that he's the alley. Joseph Aloba.
Josie, Josie, Josie.
Ah, but seriously, I feel so sad for what he's doing to Adura.
Like
It's so heartbreaking. It's really heartbreaking. It's really, really heartbreaking. Oh, Mr. Tunde. No, you did. Is it Mr. Tunde that he said is Mohbad?
and now, he said one man like that that is living in our house, Mr.
No.
Tunde. Ah, Josie, ayé ẹ ti
Lilibet,
Yes, Cindy.
Lilibet, you said something now. You said you're really feeling bad for Adura. Well, I think I am happy he's doing this to Adura because the family didn't know the extent of damages this man caused Wumi.
Mm. Yes. Yes.
They didn't know it, and now come on, it's coming back to them.
You're right. Yeah.
I hope Mama Mohbad will now say, okay, now I am ready to fight Josie.
Yeah. Yes.
Remember, they got her a lawyer at that time. And she said, Mi ò ní lawyer o, mi ò ní lawyer o.
Mm-hmm. Mm.
I hope now she's ready to fight back.
Mm. Mm-hmm.
So for me, I am happy he's doing it to Adura. So let's see how far the family can go.
Yeah.
Let's see how they're going to fight him. Let's see if Mohbad's mom will be able to fight him now. Let's see.
Yeah.
Maybe she's still going to be saying Baba mommy.
Yeah.
Let's see. Let's see how far they can go.
Mm-hmm. Mm-hmm. Yeah. And you know me, I've always said it that when you dig a pit, just know that your own child can fall in. If you are expecting someone else's child to fall in, know that yours can fall in.
Exactly, I agree with Cindy. I really don't feel bad about the Adura situation because he has done worse to me. Now they will know what it feels like.
Yeah. Yeah.
Like they will know what she wants to drag Adura now. Yeah, Adura has not seen 1/10 of what Wumi saw last.
Mm-hmm. 1/10 care.
He has not seen 1/10.
What?
So he should write down.
He has not seen a pinch. A pinch.
He should write down. Mọ̀kànmọ̀kàn ni ó máa kan everybody. Ó máa ọ̀run yàbọ̀ kì í ṣọ̀rọ̀ ẹnìkan.
Of course.
Kì í ṣọ̀rọ̀ ẹnìkan at all. Ó máa kan everybody.
Of course.
So he should enjoy. Mama Adura should come come for me low man. I'm sorry. I'm not sorry to I don't really seriously. I'm not really I'm different about it.
Yeah, I agree with you. Of course. It's the same way I feel.
Seriously.
It's just that,
Ṣèbọ́mọ ẹ̀ ní, ṣèbọ́mọ ẹ̀ ní, ẹ̀hẹ́n, so that's it.
yeah.
Ẹ̀hẹ́n. Kọ́ mọ̀ bó ṣe rí.
It's just that Mide, of course, I agree with you guys. You know, I also have the same stand on it. But you know, sometimes when you just sit back again and look at Adura's interview yesterday, at that your miss, I don't know, you there's no how you won't feel a little emotional about it. But at the end of the day, what goes around comes back around. Now it has come to Iyamo's blood, flesh and blood. She needs to take a stand. She needs to do something. And if she doesn't want to do something, that's her problem.
Sorry, guys, a call came in. My apologies. So as I was saying, please. So we need all those videos, especially Larry, everybody in Nigeria, but especially Larry Omodia and Yomi Fabiyi, where they were calling Omomi a prime witness. We need them. We need all those their things. It is of utmost importance. I will send a number for everybody to send me their evidence. At the moment, sorry, before I send you the number, I will send you, give me 1 second. Let me quickly send you an email address. Before I get the number, you can send me an email at thereturnofdondada@gmail.com. The return of Don. And I will continue to say, I'm not scared of him. I'm scared of his supporters. That people can support this man shows the depravity of human nature. I rest my mic.
Okay, I'll be right back.
Get back.
I have some videos, like, let me check.
Oh, this is here.
What's happening? Why is everybody quiet?
We're reflecting on everything that has happened.
I just want to do a like a small poll. Can people just put up the clown emoji if you think that at this point where we are now, that we're dealing with crazy people? Just put up the clown emoji, because at this point, I just believe that we're dealing with crazy people, that the people we are coming across, they're just mad. Because we cannot, these people have to be mad, because I don't get it anymore. Because every day I wake up, I just believe that we are dealing with mad people. Honestly, I just think we're dealing with crazy people. They cannot be normal. This is not normal behavior. People just wake up in the morning and start behaving like they are medically insane. Yomi Fabiyi is on standing on sinking ground. He's standing on quicksand, and every day he creates a new kind of madness. Ah, okay, I'm not seeing clowns. So that means you will believe that we are dealing with normal people then. I guess. Maybe then it's only me that, ah, okay, then I'm seeing the clowns now. Yeah, okay. Ah, Dupsy, is there anything you want to play for us? Because me, I don't have anything to say. Oh, these people are, their own brand of insanity is on a different level. Oh. This one is, it even passed Colos, Colorado. Ah, hey, God help us. Sister Dupsy, Sir Dupsy,
The thing is, sorry, Don Dada. The thing is, if we on this side, we know that they are chemically and medically insane and criminally insane as well. There are places for them in England, the center for the prison for the criminally insane.
Broadmoor, Mayor, Broadmoor, Broadmoor, the underground cell.
Yeah, Broadmoor.
This one, not Broadmoor cells, under, where they kept that man in the glass cell. Broadmoor, under, where they kept that man. You know that glass cell, that special cell, under, that Broadmoor.
Ìyáálé mi, drink water, drink water.
Ah, the president, eléyìí, ó ti,
But
Wàhálà ẹ̀wẹ̀ mi gan mo ti para darí. Àánú ìyá
La ilaha illallah,
but
Mohbad ló ṣe mí.
Muhammad Rasulullah sallallahu alaihi wasallam.
Àánú ìyá Mohbad ṣe mí. Kó bá yẹ pé Jòsí ti lọ ṣoṣo lẹ̀. Àwọn ọmọ ẹ̀ ọkùnrin wọ́n ní kó wá kó fi wọ́n dájọ́ torí kò yé mi o.
Kò yé mi mọ́ ní orí ìta tí mo wà yìí, kéèyàn tún máa takọ ọmọ tó fi ẹkún ẹ̀ bí.
Honestly, listen.
Hell,
But on like
I live today. I would take
you want the public to beat your son to death?
Honestly, honestly.
Oh,
and
Ìyá Mohbad.
the thing is, on the flip side, when you actually listen to these other people, they actually believed everything these clowns are saying. And because their mentality is so poor, they can actually cause harm. This is the same way.
Mayor, let me say something. Mayor, sorry to interrupt you. Mayor, let me tell you something. Let's even pause for a moment. Let's pause. Temi, Dawa, President. I'm going to Temi right now on this panel. I'm going to take Temi, Dawa, let me wear my glasses, President. Those three people. I don't know about Mide, but I know about Temi, Dawa, President, and Cindy. Since the day I joined this panel, these people have been on this panel for 16 months, fighting for Mommy and Liam. They are not blood related to them. Now, take all of us, take every single other person that has joined. Some of us started in the comment section. Some of us came, some of us left, some of us came back. Let me take another person out of the comment section. Baby Soft Life. Baby Soft Life started very posh. Baby Soft Life, when she used to come up initially, she used to talk very quietly. I remember how she used to talk initially. You know, you guys, you take it easy. There was a day I came up and I heard Baby Soft Life shouting. That's what Justice for Mohbad did to us. When I first came, I used to speak very, very stush. You know, we have to. I think alone. The British ńkọ́? We all started like this. We are not blood related to Omomi, but we are all just passionate. We all came with steez. We did not know when we forgot about our steez. Omoyaro, we all came. We've been here for 16 months. I've been here for 13 months because I didn't start really joining till about when until it became hot for 3 months. People, some of us still, they don't know our faces. People's faces have been there. People have been dragged. People have been maligned. And yet you, Joseph Aloba, you shared the bed with Mama Mohbad. Efaya Luya. She gave you three children, your first three seeds. You lost a child. I remember when I lost my nephew. That was the day my life changed. That was the day my Hermes bags, my gold, my expensive perfumes, none of those things meant anything to me. Because in 1 hour, 14 minutes, 38 seconds, my nephew became the body. His name ceased to exist. And one day, all of us will be that, the body. The question, when people come to the house, they will say, when is the body going to be brought home? When are they taking the body to the cemetery? They will forget our names. Gold tá fi ń pamọ́ yìí, ẹlòmíì ló máa lò. Bóyá àǹtí sister ẹ̀ kan tẹ́ ẹ̀ really agree, bóyá òun ló máa lò. Bóyá ìyàwó ọmọ ẹ̀ tó like, bóyá òun ló máa lò.
Nobody knows. Joseph Aloba tó ń jà fún ogún, bóyá kí case tó tán, ikú á dé. Mi ò pé kú sí. Ọlọ́run nìkan ló mọ ikú oníkálukú. Àwọn kan tá à ń jà justice for Mohbad, ikú lè dé. Gurexi pé ó pe accident fún Mama Mohbad, accident dáhùn fún. Ìmí nínú wọn tó ti sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, nǹkan tó pè sí èèyàn ó ti dé bá wọn. Bukky Jesse tó ń ṣépè, tó ń ṣe kinní kan, wo bí èpè ṣe ń bàjà nínú ilé ẹ̀. Listen, my people, what is happening is an anomaly. It's an anomaly. It is against the laws of nature. Joseph Aloba is an anomaly. Let's not say this is illiteracy. This is greed. Unadulterated greed. This is unadulterated evil. This platform has been running for 18 months, 24 hours a day. Imagine Temi as a cartoon. Please, in your mind's eye, imagine Temi as a cartoon. Just imagine Temi standing as a cartoon. Imagine the bullets that this girl has received. You'll be seen through her body right now. She will be a sieve. Even yesterday, that nitwit that lives in a basement, Eleri Ibu, with her audio money, Victoria, said that it is justice for Mohbad's money.
Which Victoria?
The late Aries,
Sorry. Late Aries, late Victoria,
Victoria, her name is Victoria.
the late Victoria.
late Victoria.
Let Victoria
Dead.
Ìyáálé mi, ẹ má stress ara yín. Ṣé mọ̀ pé kò mọ value gold? Ó ń gbóná ló máa ń lò. So ó believe pé ₦50 ló fi ń start business gold. Ẹ má blame ẹ, ẹ má blame ẹ.
said that Temi
Kò lórí, kò mọye tó ń tà.
use justice.
So ó lérò pé 100,000, 1 million ló fi ń bẹ̀rẹ̀ business gold ló pè eléri ibú.
I listened to her and I shook my head. Ẹni tí ò nírú ẹni kò lè mọ̀ ni. I know you are here, Victoria. That's why I'm addressing you. Because as you know, I am Temi's mother. And I told you, anytime you come for Temi, I will address you because ẹgbẹ́ ni wá. But Victoria, you see where me dey enter for Nigeria till the day you die, when you reincarnate, seven times when you reincarnate, you no go enter. Me, I'm not nobody's wife. I will keep saying it. I am somebody's mistress. Yes, I am a mistress. Yes. I, Don Dada, I am somebody's mistress, a proud one at that. But where me dey enter, reincarnate seven times. Victoria, you know if you enter. Victoria, now house girl you carry take America. Me, I am British by birth, British by right. You get me? Ask Mr. Dawa. Now fine, now fine, I not keep person. If you see me, ẹ̀rù á bà ẹ́. Béèrè lọ́wọ́ Mr. Dawa. Béèrè lọ́wọ́ Mr. Èmi gangan ló ń pè ní ṣẹ̀rùbà wọ́n. Ṣẹ̀rùbà wọ́n. Ìwọ. You never chop belle full, you won't carry MS. You never chop belle full. You fit. You fit. After you say we carry bag, we carry hair. Girlfriend, yeah, you were, I heard you talk about we carry European hairs. Okay, let me blow your mind, Victoria. I don't have to buy a wig. My own hair is a wig.
Dondawa, Dondawa, why are you doing this now? You call somebody late, late Victoria, late Victoria.
Because oh, sorry, let Okay,
You dey talk to dead body.
let Victoria. So you see,
I beg, she don't need your response. You too much for her, I beg.
No. I don't promise her, say every time she talks to my pikin, I must respond to her. So you see, on here we're intellectuals. Check us out. Especially, which one of us do you want to talk to? You want to talk to the Brits? The British? Baby Soft Life? VC10? We ain't on your level. That are the Brits. You want to talk to the Canadians? Tammy? Who else is Canadian on that side? Cindy here is even with us. The small one. Cindy them. Benevolent. Hey, you're looking for Bene Bene. Come and catch her. Dr. Malara is on here on our side. The Brits, so I'm still on the Brits. In Canada,
I am here on this side, part of the bridge.
Pink. Oh, Mayor is the Brits. I'm at Pogon. The Brits, so that's just us on the Brits, so the Canadians, Pinky, Tammy. Who else is on the Canadian side? Mide, I know that Mide too is on our side.
Otumba.
The North Mide. Jolad is a Canadian Brit too.
I'm in UK.
Who is in the UK as well?
I mean, yeah, I'm in UK.
Mide too is. I know Mide too is on the UK. Ah, who?
I'm in UK.
John April. Ah,
Bẹ̀nẹ̀bẹ̀nẹ̀ bẹ̀nẹ̀bẹ̀nẹ̀ ọ̀sùn.
Bed.
Bẹ̀nẹ̀bẹ̀nẹ̀ mo ti pe bẹ̀nẹ̀bẹ̀nẹ̀. Àpọ̀ ará Bìtìkó, look at our ṣẹ̀rùbà wọn ló ń gbé bíbá federal níṣẹ́.
Really bed.
Àwọn Canadians sùn sọ wọn lè dá wa lóhùn.
Ará Màdúgùrì náà wà bí ará Màdúgùrì.
President wà Germany lẹ́gbẹ̀ẹ́ wa ń bí báyìí. Dáwà Maiduguri wà ń bí. Àbí kò fẹ́ da fún ẹ Victoria tó ti kú tó ti sín. Mo sọ fún wọn.
Baddest combination. Baddest combination.
Mo sọ fún wọn. Wọn bá má sí ẹ nítorí irun tó wà lórí ẹ kò wà biodegradable.
Ó máa dóòrùn pa wá ni, ó máa dóòrùn pa wá. Ká má lọ ní fáírọ́ọ̀sì fáírọ́ọ̀sì.
Lilibet Lilibet wà Aries wà wà o. Then Larry Omodia. Larry Omodia, you remember the day I met you at the airport? I was coming out of the Virgin Atlantic Lounge. And as I was walking, you said hello, and I looked at you from up and down.
He looks like a buffalo
And honestly, and as I walked past, you said hi. And I kept on walking. And I nodded. And as we got to the plane, I stopped to sit in my seat and you walked to economy. Bro, I sat in upper class and you're in economy, only to meet you. So when we got down to get our luggage, you wanted to have conversation, and I didn't have that conversation. That is to tell you that water get level, brother. If I could buy an upper class ticket, nigga, what conversation are we gonna have? Please tell me what conversation we're gonna have. You want to take me on a date on a bus? Please tell me, explain to me how I would dress up for a date on a bus.
on Okada with Ankara.
Excuse me, please. You see the almost successes and you want to have a conversation with Don Dada. Please tell me how that's going to work. My people, my people, may the games begin. You guys called for war? We're ready for war. Team Wumi, as we say, we don't take flowers anymore. Now we take AKs. Love you guys. Take your flowers. Take your fucking flower garden. Love you people. Always. We gone part to the very end. We did here. I love you everybody. Why not quiet like this? I still do online. Can you guys hear me?
We can hear you. We are just assimilating.
Yes, I can hear you. Yeah, mom.
I'm done. No. President, I take over. Dupsy, ṣe ní nǹkan kan fún wa.
Ará Màdúgùrì. Mubarika Dijemo. Barika Dijemo.
Mo ń mu kùnú lọ́wọ́. Kùnú àti kìlìṣì.
Fúrá lèmi fẹ́. Fúrá ní kẹ́bàsì.
Tí wàá ti ṣe tán, màá wá dẹran síta.
You're not nice.
Kùnú. Àbókí kùnú. Yayade Megida Kadankada. Oh my God. Ọlọ́run o. Aries, mo ní mẹ́sẹ̀gì fún ẹ.
Late Aries.
Wọ́n ní late Aries, èyí náà chọ́
Never confuse education with intelligence.
gbótìjà. Ṣó ti gbọ́?
You can have a master degree, PhD, GCE, CXC, and still be an idiot.
Ṣó gbọ́? And yet, idiot. Can you hear that?
Never confuse education with intelligence.
Imagine.
You can have a master degree, PhD, GCE, CXC, and still be an idiot.
Oh, eléèpọ̀ Aries. Aries olóòbùkú.
Never confuse education with
Akú ni kò gbé rìsọ́ọ̀tì ẹ̀ jáde látọjọ́ ọjọ́ kó tiẹ̀ fi bùgá sí wa. Olórí burúkú aṣọ inú kọ́ńbọ̀dù, àwọn aṣọ 1960 ló máa lọ máa kó jáde fún àwọn wíìgì 15 years ago. Àwọn wíìgì tó jẹ́ pé ọmọ tó bí gan-an ó ti ń yẹ̀jẹ̀ ń dì. Olóòbùkú ló máa lọ máa kó jáde kó tiẹ̀ bá wa mú sátífíkẹ́ẹ̀tì ẹ̀, bá wa flaunt ẹ̀, flaunt ẹ̀. When you have it, you flaunt it. Ṣó ti gbọ́? It's not by speaking English. It's by intelligence. Are you intelligent? No. Common capital. Common capital. Ó wá fi orí yín, ó mú orí yín, ó kàn ṣó mo wá ń gbà. Oh, education in the mud in social media. Olóṣì. Àfi kó máa sọ òyìnbó bí olórí burúkú kò dẹ̀ báàbù làǹkàyè báàbù àǹkàlí báàbù sẹ̀ǹsì. Àkóyìsẹ̀ ẹ intellectual ni o, intellectual ẹ bá mi kọ́dà intellectual. Iṣu wà lẹ́yìn tèmi, iṣu tó gùn. Àwọn ará Màídúgùrí ló fún mi ní iṣu yẹn. Iṣu intellectual. Olóòbùkún olóṣì. Ẹ máa jáporó kú ni. Jòsí Jòsí olérò páyé ló ń ṣe. Ò ń parọ́. Ó dẹ̀ tún ní guts. Mi blame ẹ o. Wàláì tàláì. Tá a bá ń sunkún ká máa ríran. Mi ò blame àwọn tó dẹ̀ ń drag àdúrà náà. Wàláì Ọlọ́run. Ọ̀rọ̀ mi lè yàtọ̀ o tí ò bá ṣe olórí burúkú bàbá tó bí lọ́mọ. Ta ni ò ní believe ọ̀rọ̀ tí Jòsí ń sọ?
President, President, wọ́n lẹ́ni tó bá ní aṣọ tó bá pè lákìísà, ẹni tó bá rí á fi nulẹ̀.
Ẹ o. Wàláì tàláì bónígbà bá ṣe gbégbẹ́ lọ́mọ aráyé máa ṣe bá gbé. Wàláì ìyá Mohbad, nítorí pé mo jẹ́ abiyamọ, èmi náà mo làkàkà làánú yín ṣe ń ṣe mí. Ọlọ́run. Téèyàn bá wo bí olórí burúkú Jòsí yìí bó ṣe ń ṣe, ìyẹn ò ní káàánú yín. Torí pé ṣebí bàbá tó bí lọ́mọ nìyẹn. Ó dẹ̀ tún láyà Jòsí, ó bẹ̀rù Ọlọ́run o, ó bẹ̀rù ọjọ́ àti sùn o, ṣé nítorí owó yìí náà? Ah, aṣiwèrè ń kọ́rọ̀ jọ, aṣiwèrè ń kó ọrọ̀ jọ tí ò mẹ́ni tó máa nà.
President, ó yẹ kẹ́ ẹ understand pé only the gullible ones, even on social media, àwọn èèyàn ò believe Josie mọ́. All they see beyond the physical look tí wọ́n rí. Tẹ bá rí
Nígbà tí èèyàn tó ṣe nǹkan tó ti confess.
gbogbo TV Gbogbo TV kìíní tí wọ́n lọ, tẹ́lẹ̀ bó ṣe ń play it down, but at the end of the day, ṣé wá rí mi wá mi ò pity ìyá Mohbad ẹ, because a ti mọ̀ pé ó ti ń go through wàhálà tiẹ̀ already, ó ti yé yín. So ogun tiẹ̀ ló ó ti wà nínú tiẹ̀. Ṣé ẹ mọ àwọn tí mo pity jù?
Ọlọ́run máa yẹ kéèyàn bímọ fún olórí burúkú.
Ṣé ẹ mẹ́ni tí mo pity jù? Mo pity àwọn tó bímọ fún Josie. Ṣe rí àwọn tó láwọn wà nílé àbáwọn tó lọ́mọ tí wọ́n máa tó dé, tó bá máa ṣẹlẹ̀ sí wọn,
Ṣèbáwọ̀ yẹn dákẹ́ síbẹ̀, kò kàn wọ́n. Ẹ̀sìn tí wọ́n máa ju tìyá Mohbad lọ.
Tó bá máa ṣẹlẹ̀ sí wọn. But at the end of ayé á bá wọn sunkún.
Nígbà tí kámà kámà tó bá kélé àwọn ọmọ tẹbí fún lórí.
But at the tó ní wọ́n mọ̀ wẹ́, wọ́n mọ̀ pé irọ́ ló ń pa. But at the end of the day, ṣe rí nǹkan tèmi wà after òun ni pé Wùnmí, a gba orúkọ Wùnmí lẹ́nu ẹ̀. Wùnmí, we were able to stand for Wùnmí. Ó ti yé yín. And one way
Ẹ lérò pé tí ó bá ṣe pé ọ̀rọ̀ yìí dórí social media, Josie kò bá pa ọ̀tá ọmọ yẹn.
ṣe president President, what?
Wọ́n á pa ọ̀tá ọmọ yẹn.
Okay, ẹ jẹ́
Ogun abẹ́lé ló máa fi pa ọ̀tá ọmọ yẹn.
President, ẹ jẹ́ kí n land. Ṣe rí, ṣé tí ìbá ṣe pé a gba orúkọ Wùnmí lẹ́nu ẹ̀, ó ti yé yín, tó bí pé débi pé àwọn èèyàn rí as a very bad person. But now, ṣe rí situation tí Àdúrà find ara ẹ̀ nísìnyí, Wùnmí ti find ara ẹ̀ in that situation previously o. Ó ti yé yín, ọmọ yẹn ò kò lè sọ̀rọ̀ ni. But it's high time, I think, àwọn abiyamọ, I don't know what we gonna do. I think we need to support this young lad. If it involve kán bá a sùn bàbá ẹ̀, ó ní láti come to realization. And I know King White is doing a lot, but King White needs to think beyond the boxes and actually go through the legal means. Because at the end of the day now, ẹ pé tó pariwo King White lórí social media, lórí TV station pé ẹ OPC, OPC. But at the end of the day, this is the high time. Honestly, that young lad, in my own opinion,
Kò yẹ kó respect máa yẹn mọ́ Ọlọ́run. Ó yẹ kó kí àdúrà gangan at least.
that young lad, in my own opinion, and president, I need
No, wọ́n ti respect ẹ, respect tó respect ẹ.
ọmọ yẹn need proper big TV channel ẹ̀kọ́ péré kó ti lè lọ sọ̀rọ̀, and you can tell the image about her father.
Ẹ bá mi onípátákó ẹṣin ni wọ́n fi yẹ̀yẹ́ Josie. Bá mi pátákó ẹṣin ni wọ́n yẹ̀yẹ́ ní publicly.
Mo fẹ́ ká support, ẹjọ́, kò bá jẹ́ financially, kò bá jẹ́ ẹni tó bá mú àwọn big big TV channel tó ṣe kínní, ẹjọ́.
I'm sorry, Janet, I'm sorry. You're saying we should start drumming support for Adura.
We've been doing it. I think we need to do more. That's what I'm saying.
Well, I'm sorry. Oh, I mean, my opinion is that what Wumi has gone through for the past how many months now? So Adura, so they should know. Let the family feel it now. Let them feel it. They nearly killed that girl. Let them feel it.
But ọmọ yẹn ò support bàbá ẹ̀ from the beginning. She's been with Wunmi.
Ẹ aláìṣẹ̀ náà ló máa ń jẹ̀yà. Ṣé rí, mo máa ń
Ah,
Ọmọ yẹn ṣe
sọ, tí o bá ń gbẹ́ igi, tó
okay, I'm
mental state
bá ń
sorry. Oh,
ọmọ yẹn wà
gbẹ́ ọ̀tẹ̀,
what would they have
fragile.
ẹ má gbẹ́ jìn.
done?
Ká ní pé
No,
Mental state ọmọ yẹn wà
Ọmọ yẹn
nígbà yẹn àwọn èèyàn jáde, wọ́n antagonize Josie pé rọ́ ló ń pa, àwọn family jáde wípé Josie, all what you are saying is a lie, this is not what happened.
fragile. Kò strong tó Wunmi.
Josie ò ní máa kò ní àní wà ní stage tá a wà yìí.
Àwọn wo president, àwọn ló jáde nígbà yẹn? Ẹ ṣé, thank you. Kí ló máa take àdúrà kó jáde? Ẹ má bínú o. Kí ló máa take àdúrà nígbà tó ṣe kinní yẹn, tó ń ṣe kinní tó kó jáde, kó tiẹ̀ tó bá tiẹ̀ ṣe something to say one way or the other.
Tọ́jú ẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tó ń sọ yìí irọ́ ni.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú. I have a different opinion.
Mọ̀gànmọ̀gàn ni o, ó máa ń padà. Ẹ mọ̀ ṣẹlẹ̀ kọ́rún yàgò, kì í ṣọ̀rọ̀ ẹnìkan kọ́ fomi lò ó.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kí n kàn sọ nǹkan kan fún one minute, ẹ jọ̀ọ́ mà. Ẹ mú kí gbogbo everybody. Ṣé rí tẹ bá wo nature àdúrà? Ìwọ tó ń parọ́ mọ́, if you see the way he's talking, do you expect him to come and defend somebody? No, he cannot. Èèyàn tí ó lè defend ara ẹ̀ aggressively, do you think he will now come and say, "Ah, no, my brother, my brother, why you do?"
Tó jókòó tẹ́ni yẹn lẹ́gbẹ̀ẹ́ kí ẹ wo mi tí ẹ fẹ́ máa blame ọmọ yẹn o.
Ó yẹ kó mú Yọ̀mí kó wá ní etí bó ṣe wà lẹ́gbẹ̀ẹ́ yẹn ni pé, "What do you mean?
Wàláì tí mo wà lẹ́gbẹ̀ẹ́.
So are you telling me that I have an my in killing of my brother?"
Ọmọ yẹn ò ní personality yẹn. Ní
Ẹ ṣé màámi.
Tó bá ṣe act làwọn èèyàn á wò pé kíní yẹn ka lára,
background ọmọ yẹn ti wà damage. We need to think beyond.
Ó jẹ́ àfilẹ̀
but it's not, that is his nature.
Background, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ káwọ́ ìdíje.
wọ́n má jẹ́ kí ní Trump tẹ̀gbẹ́ ẹ̀ gan wà lára ẹ̀.
Mohbad fún rẹ̀, Mohbad fún rẹ̀, ẹ Mohbad fún rẹ̀, ẹ ṣe bó bá ṣe rí Mohbad dáàrí wà dìdìrìn díẹ̀ lára ẹ̀yìn.
Wọ́n mọ̀ pé Ọlọ́run máa yẹ kéèyàn aláàánú èèyàn kú.
Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ ni. Òun náà ṣe kinní náà nà.
Èmi gan tọrọ bù mí gan tó fìbọn fèsì mi inú fíìmù, mo ti máa ń wo ìbọn báyìí. Ọ̀sẹ̀ kan báyìí mò ń wò bí kinní ni báyìí, ó ń dàbí fíìmù ní lójú mi. Mo wà mo ò lè gbàgbé láyé mi
Mohbad fún rẹ̀ gan aríwá bí dọ̀dọ̀dọ̀
Ẹni tó jẹ́ wípé Mohbad ni
trauma yẹn.
lára ẹ̀ náà.
bàbá, Mohbad nìyẹ ẹni yẹn wá filẹ̀ ó lọ, you expect him to be coming out? You know, if there's a lot going through that guy's mind.
Ẹ̀gbọ́n tó yìí rí láàárọ̀ tí nǹkan kò ṣe
There's a lot going on for that child.
I'm
We need to see
trauma yẹn.
telling you, honestly, we really need to help him because ṣe rí, ẹ jẹ́ sọ kọ́kọ́ fún yín.
holistically. Background ọmọ yẹn ti wà damage. We need to support that child o.
Nǹkan tí Jòsí máa ṣe fún àdúrà, Nǹkan tí Josie máa ṣe fún Àdúrà, ó máa worst ju ti Wùmí lọ, because ṣe mọ̀ pé Wùmí, everybody tètè dìde pé, "Ah no, you can't bully a widow, you can't do this."
We need to support him.
Ṣé wọ́n máa sọ pé you can't bully ẹni tí bí brother kú ni? How do we go about that? And the guy is too quiet, he's too soft, and Yomi is riding on that.
Ṣẹ̀rí wọ́n ọmọ yẹn lack bàbá self confidence kò ní láti lẹ̀.
Now, if the father can come out and utter what he's saying this morning, please.
Ọmọ yẹn ò ní any confidence. Ṣé ó dẹ̀ wà depressed.
Kò ní ṣé Mohbad fúnra rẹ̀
Mami Bẹ̀lẹ́bẹ̀lẹ̀, Jòsí tún
Ọmọ yẹn ti wà
kọ́lọ̀ kó fọ̀rọ̀ kẹ́ Mohbad,
jáde láàárọ̀ yìí, òun
depressed.
ṣé Mohbad ní confidence nígbà tó wà láyé?
ló tún dá wa padà o.
Tó bá ní confidence, ṣé Sam
Jòsí jáde
Hello,
Larry ó máa
láàárọ̀ yìí, ó ṣe interview.
hello, hello, hello.
bully ẹ̀ bóyá bully ẹ̀ yẹn?
Sorry, people. Sometimes we should not diagnose people. And aside that, this young man is quiet, he is this, is that. He was bereaved.
Thank you.
Something great happened. They have not been allowed to have a moment of privacy to process what has happened.
To grieve.
His big brother that he looks up to, gone just like that. None of them have experienced any of this before. Can we start from there, please, before we keep saying he is this, he is that?
Ah, Sister Mayor, good morning, ma.
And this could be his nature.
Ẹ káàárọ̀ ma. Ẹ káàárọ̀ President mi.
It's good morning. Good morning, Benin Republic.
Ẹ jọ̀ọ́ ẹ má bínú o, can I quickly chip in? Even I had to come up because of this issue. Good morning, everybody.
Go on, please.
Panelists, good morning. So you see, the issue is the inaction or the action of Adura is not going to change anything. I hope we know that. So
Exactly.
whether he decides to descend on Yomi, whether he decides to tear Yomi's clothes, whether he decides to do whatever, it's not going to change who is the prime suspect concerning that message that was sent to Yomi. The court already has their own, how will I put it? They already have their own defendant in the court, which is Damola. So the inaction of Adura has nothing to do. Why don't we just wait for the verdict of the court concerning the case with Damola? It doesn't make any difference. So if me or if, although I'm not there, because if I were to be in the first place, although I like the fact that they went there, but left to me, if them not even going there, it's not going to change anything. To be honest, it's not going to make Damola, it's not going to make Adura a suspect, it's not going to sentence him or anything. I think we are being carried away by what people will say or what is on the social media or kí làwọn èèyàn máa sọ. Whatever anybody has to say is not going to change the verdict of the court. Neither will it change the investigation of the Nigerian police. That's just my own opinion, to be honest. I think this Adura issue, we would have gone past it. It's just like crying over spilled milk. It's not going to make any difference.
Benevolence. In a way, I'm able to support, agree with you in the middle.
Yeah.
I'm not talking about the case that is going on at the moment in regards to Damola. I am talking about this guy mental state. I kept shouting it from yesterday. I know one.
Yeah, we are not qualified in that field. Let people who are qualified in that field, let them take it from there.
Jan April.
We can't be discussing
Anyway, I see beyond because
Jan,
that field.
this is my field.
Jan April, good morning.
That's why I kept talking.
A lot
You understand?
That's what I'm saying. Whatever you say now is not going to treat him or give him what to
it seems a lot of people. Hold on, Bennett. Jan April. It seems a lot of people in the comment section wants us to change the topic.
Yeah, it's not worth it.
So please, can we move on?
It's not what I know, I know, I know, I know it's because we are odd, because we can feel the pain, but people might misconstrue what you are trying to say.
Yeah.
You get what I'm saying, Jan April? So I just believe that if the family believe they knew the help for him, they know where to get it for him. She understand? So that's just my own opinion.
On a lighter note, oh,
Ẹ gbé wa lọ sọ́dọ̀ Sẹ̀lẹ̀, ẹ gbé wa lọ sọ́dọ̀ Sẹ̀lẹ̀ o.
on a lighter note, let me say something on a lighter note.
Mami Bísí.
I just watched on Arise now. They are doing Gani Fawehinmi's lecture.
I me too. I noticed.
Motive. Today, it was on a big platform. He could have said DNA is a motive. He didn't say it.
Yeah.
And all of them, they stopped saying that DNA is a motive because, you know why?
They stop. Yeah. Yeah.
Because Wunmi said, "I would do it."
Yeah.
So they are shocked, like, ah, for this girl, ah, maybe it's actually not a motive. Oh.
Yeah, of course.
Maybe this girl is actually right on what she's saying, that that's the father of her son. No, Because no more DNA is a motive. I've not heard that since TVC interview.
They can't even they don't say Wunmi go and do DNA anymore. They don't say it anymore.
I've not heard them say it since that TVC where he was with those women. Because I remember that was last one he was saying, the DNA is a motive. It can be a motive. Now, no more DNA is a motive. Oh. Josie, your eye go.
So The next one now is Adura has taken a oath of silence.
Let that result come out. Yes, now. Before they say Mama Mo was the weakest link. Now it's Adura.
Oh my goodness, these people. And Crunch Queen, you say you don't believe in juju, but Yaifa, the day Yaifa came, you were jumping up and down. You were so restless that day.
Contributed money. She contributed money.
He contributed.
That ladies, your PhD is just a utter disgrace.
It's a waste of money.
I don't know how you got it in the first place. I don't know. I don't know. I don't know. I don't know. Intellectually, you might be there, but when it comes to common sense, you don't have it. You don't have it at all, at all. I don't believe in juju, but Yafa could come to the platform to come and dupe you of your hard-earned money. You bought a goat, bought kola nuts. Yafa went to use it to eat pepper soup. She did asun as well. Àánú yín ò pèsè. Ìgbà kan lẹ sọ pé Ìyáfá náà òun ni mẹsáyà yín, Ìyáfá máa lọ rí òkú, á lọ ṣe gbá. Mi tẹ̀lé káyé mẹsáyà tẹ́tí ní ọ̀dọ̀ yín bẹ́ẹ̀ yẹn. Like you guys, you are just ẹ kàn ń wà bí ewúrẹ́. Anywhere tó bá ní kọ́ kẹ́ dà lọ, ibẹ̀ lẹ máa lọ.
This Andrew Bene, this Yomi Fabiyi only Andrew. Every time I see for a second, I'm thinking it's Yomi. Please, who is this?
Me too, me too, me too.
Yomi Fabiyi olè.
It's Iyatunde. It's Iyatunde.
Oh, is he here today?
It's Iyatunde.
Àwa ni. We are the one. We are the one. And that's going to be my profile for 7 days.
Iyatunde o, bonsoir, comment ça va?
Ça va, ça va toi, ça va aujourd'hui?
Ah, ça va,
Ẹni Yomi
Je suis au
ça va bien.
Fábíyì olè.
boulot.
Merci.
Ṣé ìyá Túndé ni Yomi Fábíyì olè?
It's Iyatunde o, she's the one that is saying Yomi Fabiyi olè o.
Èmi ni ẹyẹ méjì ò jàṣà.
Ah, Ìyá Túndé, ça va?
And I'm giving it to Yomi back to back every morning. I'm giving it to him back to back every morning.
Ça va?
Ça va, ça va et toi? Bonjour.
Ça va très bien, merci.
Ça va?
Ça va très bien, merci.
Ah, ok. Dieu merci. Merci. I'm there oh, and for 7 days. Anytime I have this Yomi Fabiyi, every morning I will be cursing him. That's it. So I've done it for him this morning. I want him to respond.
Iyatunde did a video for you for Yomi o on her page addressing Yomi. Ah, Ọlọ́run o, Yomi o, ayé ẹ̀ ti bàjẹ́.
Inú ń bí mi ni because I heard last night pé Yomi tún sọ wípé àdúrà ń tẹ̀ òun mọ́lẹ̀. Ibo ni ṣé pẹ̀lú distance yẹn?
Ah,
Yeah, that's what I heard.
it's a lie. He said so.
I was, yes, I was on Anita Bella. Is what, abi what's her name? Is it Anita Bella's page last night? Wọ́n ní Yomi sọ wípé torí wọ́n ń play Yomi lánàá. They said Yomi said Àdúrà was touching his legs or something, like giving him sign not to talk.
Ah,
Yes.
yeah.
And he said Àdúrà was tapping him or something.
Yomi has
Ah,
Wọ́n sọ lánàá now.
mental trouble. He has mental
Yomi is
ah, ah.
problem.
he has he was and he was having and he was on his TikTok live eating like an idiot last night. Someone now sent him, I think two people sent him money. Someone sent 50,000, another person sent 200,000. I said, "Ah, this guy is cashing out now, so he can say all sorts of rubbish." Ó ládùúrà ń tẹ̀ òun mọ́lẹ̀, òun tap òun lẹ́sẹ̀.
Ṣé mọ when last tí Yomi ti jẹ́ oúnjẹ yẹn wá ní kó má wá sórí TikTok?
Like,
Báwo làwọn colleague ẹ ṣe fẹ́ mọ̀ pé oúnjẹ jẹ?
mo ti sọ. A ní for 7 days èmi àti ẹ̀ níṣẹ́. For 7 days torúkọ ẹ̀ fi wà lórí orúkọ mi yẹn, màmá dárúkọ ẹ̀ tí má ti ń lọ bí iṣẹ́ èmi àti ẹ̀.
Irú picture late Aries sí one month ló máa lò.
Ṣó ló lórí burúkú lòun?
Tó bá ti di January 31 máa lọ.
No, that's wickedness now. Kó fọmọdé yìí sílẹ̀ now. Kí ló dé? Torí owó.
Oníyọ̀mí náà òun fẹ́ mọ́tò tuntun. Anyways, wọ́n máa rà á fún ẹ Yomi. Àwọn Josie tí wọ́n lówó.
Wọ́n á rà á fún mọ́tò yẹn. Wọ́n máa rà á fún mọ́tò yẹn náà dẹ̀ ló máa pa, ló máa ṣekú pa. Bó ṣe wà nìyẹn kó lọ
Okay.
You know what
rà.
Now that there are some more people here, let me make the announcement again.
always gives me joy?
Okay.
Anybody That has images, video images of anybody, most especially, in fact, let me make it clear. Anybody that has videos of anybody in Nigeria, and especially my target is Yomi Fabiyi, Larry Omodia, Natural, Homo Success, Westo, Arifa, videos of them, people in the Federal Republic of Nigeria that have stated that Cynthia Omowunmi Aloba Ni Adebanjo is a suspect, is the prime suspect in the death of Promise Ilerioluwa Aloba, that has threatened and has accused her of the death of Mohbad. I beg of you, please send me the video to
That.
Sir, please let him talk. Let him talk, Elijah, please.
Ẹ yọ tí ẹ let us put Liam on one side. Ọmọ ọmọ ẹ ní òun kọ́ ló bí. Tó bá lóun ò mọ̀ rí, kò mọ̀ rí ló sọ yẹn. But èyí tó jẹ́ wípé mi because mi mọ̀ o, àrólé ó ti kú, ẹni tó tún wá tẹ̀lé, tó bá sọ fún ẹ wípé ọmọ yẹn Potiskum ló wà bí Porto Novo ló wà, ta ló ń gbéra tó ń wọ́mọ ẹ lọ wípé mo ti sọ̀kànnù mi ìtún ní sọ̀kejì nù? Ta ló yẹ kó ya wèrè everywhere wípé ẹ sọ níbo lẹ ti lẹ́ ràdúrà, ó yá, mò ń bọ̀ ń bẹ̀ nísinsìnyí, tẹ bá ṣàtìrí ẹ bù ú so kẹ múlẹ̀ dè mí. But nobody is seeing that. Èèyàn jókòó síbẹ̀, wọ́n sọ fún mi pé ẹ Àdúrà is not talking to me again since when his brother died. He did not talk to me. He did not ṣe kíní kan kan. And you, I don't understand, and you are talking about Liam, because ọ̀rọ̀ mi ò ń yé mi. Tó bá jẹ́ lòmíì ni wọ́n á ní pé à tó bá jọ́mọ ẹ̀ ni kò lè ṣe bẹ́ẹ̀ fún. Èyí tó jọmọ tiẹ̀ gangan, tó jọmọ tiẹ̀ tó yẹ pé tí tọ́lọ́mbà ṣe tó dàgbàdàgbà tó papòdà or anything, tó bá ní pé ẹni tó máa ní kó dúró kó wá make a decision, ọmọ Àdúrà yìí ni now. And this man does not give two F's about even that boy, and you are waiting and you expect that person to somersault or cross river because of Liam. I don't understand us o. I don't understand us, because tó bá jẹ́ wípé lóòótọ́ la jọ ń follow kínní yìí níbi tọ́rọ̀ ti dé nsìn, èèyàn tí yóò kí ẹ̀ nípa tiẹ̀ gangan, so ó fi pé tiẹ̀ tiẹ̀ ni ò ní bẹ́ẹ̀ ṣe mọ́kùmọ́kù. Ìtòhun gan bí gan, bó bá òun kó sọnù, bóun kó má wálé, kò sí nǹkan kan tó kàn náà. Why do you now feel like this man would go and he would say, "Oh, make Liam a priority"? No, now. And the question to which we all are not asking is, who is instructing this man? Who is instructing him? There was a time like everything tí màá ní bá ń ṣe, mo máa ń blame ẹ, mo máa ń ṣe everything. But the thing is, once you sell your soul to the devil, àwọn nǹkan tó máa máa béèrè lọ́wọ́ ẹ, àwọn nǹkan tó máa fẹ́ gbẹ̀mí ẹ ni. Àwọn nǹkan tó máa fẹ́ gbẹ̀mí ẹ, òun lè sún máa máa béèrè lọ́wọ́ ẹ. Òun ní nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. When this whole thing first started, this man was moving from one TV station to radio station to everywhere. Nísìnyí ó tún ti die down. Ta ló tún bẹ̀rẹ̀? In a space of one week nísìnyí, àti sáré rí interview méjì. Who exactly is funding? Who exactly is planning all these things? Before, we used to think it is Gurexi. Before, they will say it's Gurexi, it is Muyiwa. Nísìnyí, is it that those people are still there? Because lọ́wọ́ yóò lè sọ fún mi pé Gurexi ni mọ́ báyìí. So it simply means Gbogbo ìgbà tá à ń sọ Gurexi, tá à ń pariwo Múyìwá yẹn, there is somebody somewhere.
Naira Marley ni èmi sọ gbogbo yìí láti ilẹ̀ beginning.
Ẹ̀mi ò Irọ́ o, ìyá àgbà, èmi ò, nǹkan tí èmi ò bá lè prove, I'm not going to say it o.
Naira ló ń ṣe gbogbo kínní.
It is a question, so let us.
Okay, I agree with you, Mr.
So don't let us.
Johnson, mo agree.
So the thing is, the question is, who exactly is that architect that is planning this whole thing underground? That is giving that information? Oh yeah, multi-book interview to Silverbird Television. You are going to go there tomorrow. This and this and this and this is what you are going to say. Who exactly is that person? Who is dictating the tone or controlling this man on what to do? Because as it is today, Josie and Yomi are not on the same page. Josie and Yomi are not on the same page. So what exact? So the thing is, sometimes tá bá ń gbo kíní yìí, a ti kúrò ní level tó yẹ pé ẹ bá máa sọ pé kíní kan holistically ní ká máa wo issue. If by now you are still on the fact that pé ẹ tí wọ́n mi kò ṣe é, ó lọ nǹkan jẹ́ pé kí n máa sùn, kéèyàn jí mi kó sọ fún mi pé kíní kan máa sọ fún mi pé mi ì lè worry ara mi, eléyìí ò lè work. For you to think of the fact that at the end of the day, ọmọ abẹ Wùnmí, Wùnmí máa gbélé, kò possible. It is impossible, impossible ni. So there are some certain things that we don't even need to discuss it here, because once we start discussing it here, they will feel like, oh, wọ́n tún ti ń plan, wọ́n ti ń ṣe kíní kan. No, let us forget all those ones. The most important thing tẹ́mi dẹ̀ fẹ́ ṣe, I give it to lawyer of TikTok and those people who are pushing the true picture of the whole DNA issue to the general public. Let us push it there. You see, nǹkan tó ń léjò sí yìí, ó máa le débi tó ti máa kà. Nǹkan tó ń le yẹn, ó máa le débi tó ti máa kà. So Cherry, kò sí nǹkan tí Josie lè ṣe ń sìn. In my own mind, I'm not going to lie to you, I feel for that man. Mo ń feel fún sìn yìí, mo ń feel fún, because all, see, remove the fact that ẹ gbogbo nǹkan tí bá ní ti ṣe tó ti ṣe kí náà nǹkan, remove it from one side and just take a break, kẹ́kàn súnmẹ́yìn, and just look at that man. Ó kàn ṣe bẹ́ẹ̀ tó lọ tọrọ nǹkan lọ́wọ́ òrìṣà, tó jẹ́ wípé nǹkan tó wá ń béèrè lọ́wọ́ ẹ̀, ó ti kọjá ẹ̀mí ẹ̀, because your child, you have kíni lórí kíni yìí. Tell me one thing tí Josie ò ti forfeit lórí kíni yìí. Your children, your family, your àbí ìyá ọmọ ẹ, everything ló ti forfeit. To what purpose gangan? That is one thing we need to start asking, wípé ṣé ẹ sọ pé ọ̀rọ̀ royalties náà ṣì ní gbogbo eléyìí ṣá, or there is something? Because to me, tẹ́mi bá jókòó ní ìsìn pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀, I just feel like it seems there is something bigger somewhere, because it's just as if like bẹ́ẹ̀ ni pé èèyàn ti ṣe nǹkan àṣírí kan pamọ́ síbì kan. Torí ẹ̀ ọ̀rọ̀ ohun mi ìgbà yẹn tó sọ pé tóun bá jáde wá sọ nǹkan tí màá ní ti ṣe, wọ́n máa sọ kò pa màá nìyí. Maybe some people know that truth, tó yẹ pé they have something against Josie that they are using to blackmail that man, that even sometimes maybe when he wants to come back to his senses, they will still use that thing pé tó bá lọ try kíní yìí, tó bá lọ try yẹ, ibi tá a máa sọ ẹ kọ́lé. Because go and listen to that interview. There is from the one tó ṣe pẹ̀lú bọ̀bọ̀ yẹn àti tó ṣe yìí, go, I don't know, mi ì mọ̀ bóyá maybe dẹ̀ ṣe ń wo ni. I don't see any sense in it. All I see is someone who is actually gallivanting, sitting on a right, an elder who cannot make amendment. Wọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan ní pé ẹ pé wèrè lọ́kọ ìyàwó kó jẹ́ ká rọ́nà lọ. I don't understand your own child. If this man is doing like this now to Adura tó wà láyé báyìí, tell me, just relate it to what this man would have done to Mo when Mo was alive. Because the whole ideology, wọ́n nà, wọ́n ṣe kinní kan, wọ́n ṣe kinní kan, nǹkan tá à ń bí pé kí ni nǹkan tẹ́ ṣe náà Mo ní ká má sọ̀rọ̀ ní ìsìn ṣe bí tí Mo yẹn ẹ̀ experience ẹ̀ Eléyìí tẹ̀ ń experience gangan, kí ni reaction mànù yìí? Kí ni nǹkan tí mànù yìí sọ? Kí ni, báwo ni mànù yìí ti ṣe protect ẹ̀? If you now take it back to when Mo just died, tán interview bàbá yìí, tán béèrè wípé àwọn ẹni tó ń lu ọmọ ẹ, tó ń bully ẹ, kí ni nǹkan tó ṣẹlẹ̀, tó ní pé wọ́n fi àjùlọ hàn ni. Ẹ wá relate ẹ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ sádùúrà. Ṣé kò ní dìde lọ́la kó sọ fún yín pé ẹ Yomi náà kàn ń fi àjùlọ hàn àdúrà ni? Is that not going to happen? Ìwọ tó bí ọmọ, tó mọ̀ wípé ọmọ tó bí yìí, wípé ọmọ yìí ò lápọn o, irrespective of anything, kó jẹ́ wípé àdúrà mọ̀ nǹkan tó ṣẹ̀gbọ́n ẹ̀ pé kankan ẹ̀ mi ní dúró kó wá pàtóró fẹ́ gbòòtọ̀rọ̀ òkè, màá mú nǹkan mi, màá wá máa bẹ̀ àdúrà jọ, tó bá lẹ́nìtì tó mọ̀ jẹ́ àgbọ̀nà ọ̀dọ̀ ọlọ́pàá lọ, ó yá, báyìí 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 báyìí. Not even to the point that you were there, you were at the police station with Yomi when they brought out Damola. Damola confessed to you ní ojú as the father. Damola confessed to you, even ó sọ fún ẹ wípé ọmọ yẹn dọ̀bálẹ̀, ó ń bẹ̀ ẹ́ níwájú ọlọ́pàá. So you knew that Àdúrà kọ́ ló bá Yomi chat and everything on this thing, and Yomi is out there mentally, psychologically defaming and killing your son, and you could not do anything. You could not do anything. Even the opportunity you have to clear that matter and say that even nǹkan kan ṣẹlẹ̀ lánàá lórí matter bye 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 bye, this is the clarification, I was there with kini kan, you could not say it. You even went ahead to add or to collaborate to what Yomi is actually pushing, as if Adura is hiding something and àwọn èèyàn kan protected láti má sọ òótọ́. I don't understand this kind of a man. And this is the man that you are saying that the yam kíní kan kìnìkan. No now. Èèyàn mú ọmọ tó bí níkùn ara ẹ̀, nínú ara ẹ̀, ó jù sínú kànga lójú tiẹ̀. Ó wá ní pé tiẹ̀ kò lè ti sẹ́nu tírélà. Àríkéde àbàbà no now, ìtóbi nínú ara ẹ̀ gangan láti lè please àwọn mob yìí and everything, ó jù sẹ́nu tírélà. Ẹ wá fi pé ìtẹ̀yàn kan bí pé ó máa jọ́ lójú. Who is ẹni sùn níwájú man yẹn? Who is Liam? Who is Liam níwájú man yẹn? Ìtóbi fúnra ẹ̀ gangan ó sọnù. Ẹ wá fi pé ìkan tán gbélé lọ́wọ́ tán kọ̀ ya picture, ìyẹn ni ò ní fling dànù. Let's be sincere. So this whole matter is not about Josie. To me, it is beyond like this man. There is maybe like there are some people somewhere controlling him beyond his narcissistic nature. But I feel there is somebody somewhere or some people somewhere pushing this man, giving him instruction pé tó bá ti dọ̀la, eléyìí lẹ máa ṣe o. Ó yá, tó bá tún ti dọ̀tún la, eléyìí lẹ tún máa ṣe. Tó bá tún ti ṣe kinní kan, nǹkan báyìí lẹ máa ṣe. Those are the things we need to start asking ourselves. Tẹ́lẹ̀ à ń fi pé Gurexi òun ló ń ṣe kankan. Ìgbà tí Gurexi ti kúrò ní picture, ta ló gbé màá yìí lọ sí Silverbird? Like, do this, do this, do this, do this. If you can do this, we can do this. If you can do this, we are going to do this for you. So to me, the whole agenda of this case, with what Yomi is doing, with what Josie is doing now, is ẹ lọ make sure wípé gbogbo kinní yìí, ẹ lọ dìlé ọmọ Wùnmí yẹn lórí. Bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe mí mọ́ o, tó bá jẹ́ owó ni, owó wà ńlẹ̀, but ẹ lọ make sure pé ẹ lọ dìlé lórí. That's the whole basic truth, 'cause yesterday I took my time to be on Yomi's live and listen to everything he say. The only thing or the only iṣẹ́ tó gbé fún Yomi is not to go and bring down Adura. What he wants is his own agenda is give me something that will link Omowunmi directly to this thing. That is it. The old justice, ẹ lọ jókòó kẹ́ lọ bí Yomi pé this old justice tó ló fẹ́ gbà yìí, níbo gangan ni bus stop tó fi pé ó yẹ kó end sí? Yomi will tell you he has to be with Wunmi. And this is what we have been on this side for, pé okay, lọ mọ evidence wá. So táwa bá ń sọ wípé Yomi lọ mọ evidence wá, tí Yomi bá wá ń work towards evidence yẹ, why tí mo fẹ́ máa dá lẹ́kun? Yomi, go and do whatsoever you want to do. Owó lèmi ò lè dá fún ẹ.
But anything you want to do, do it, because in fact, sórí evidence yẹn, èmi fẹ́ jẹ́ kó tètè gbé jáde. Tó bá jẹ́ wípé fídíò yẹn lóòótọ́ náà fi tì í bọ́lẹ̀ náà ṣe kankan, provide ẹ̀. Those are the things that we should be after now. But for the fact that Liam kìnìkan kìnìkan, Josie does not care. Josie does not care. So tẹ́ bá ń fi pé má nìyẹn, ó lè change lọ́túnla, kò lè change. It's not going to change because it is what it is already, and ó sì máa continue. Àwọn ilé ìta kan ṣe ń rí because he is going to fight back. He is going to fight back. And this whole thing gan sef, tẹ́ bá jókòó, tẹ́ bá ń wò, you are telling people on the interview, which is two interview now, they said Liam is your grandchild. You said no, it's not your grandchild. If it's not your grandchild, then why are you requesting for DNA? Wọ́n ní kò jẹ́ olégungun ni, wọ́n ní kò sọnù, ó lẹ́ran díẹ̀ wà lára ẹ̀. You said this boy, kò ń ṣe wípé maybe like you are sitting in your house and Wunmi is forcing this boy on you. No, Wunmi did not even force this boy on you. You said this boy is not your grandchild. Ó dẹ̀ yẹ kó ra jókòó, because mo ṣe wà ń sìn yìí tí mo ra jókòó mi ń sìn yìí, èèyàn wá gbọ́mọ wá bá mi, o ò sọ pé mo fún ẹ lóyún, o ò gbé nǹkan kan wá ká mi mọ́lé, mo kàn wá ń rìn lọ, mo kàn rọ́mọ lọ́mọ, mo kàn wí pé ọmọ yìí, torí pé ó máa ń pè mí, ó máa ń pè mí, ó máa ń pè mí, ó máa ń pè mí dáadáa, ẹ bá ń lọ ṣe DNA. Where is the sense in it? Because if I'm an interviewer, I'm going to ask, you are claiming this boy is not your grandchild, so why are you requesting for DNA? Why are you okay? Ṣó ní nǹkan kan ó ṣe? Is there anything that anybody ń bẹ ń drag tó jẹ́ wípé òkè o wá bá ọwọ́ ọmọ yìí ń bẹ̀ tó fi feel pé òkè o, ah no, eléyìí kò ń ṣe family wa abẹ́ àbí? Who is forcing this boy on you as your family member? So me understand. Wọn ò gbọ́mọ wá fún yín wípé, ah, ẹ jọ o, ẹ wá ra diaper o, ẹ wá ra náàní o, àbẹ wá ra kinní kan o. No, wọn ò gbé wá bá yín, wọn ò béèrè owó lọ́wọ́ yín. Why are you requesting for DNA? What is your business with the DNA? Because me understand, wọn ò gbé bùkátà lé ẹ lórí, wọn ò ní kó mówó owó daycare wá, wọn ò ní kó mówó crèche wá. So báwo, okay, kí wá ní problem ẹ gangan? Because these are the questions we need to ask. When I see people saying ẹ DNA DNA, tẹ́lẹ̀ bí máa ń fi pé okay, máa ní yóò sọ, but ní ìsinyìí tó tiẹ̀ ti wá sọ jáde ń pè, no, it's not your grandchild, then the question I'm going to ask is, if you are sure it's not your grandchild, then why are you requesting for DNA? Then you come out and say, it's the public that is I don't understand. Who are the public? Who are the public? So public kàn máa sọ fún ẹ pé lọ request the DNA ọmọ ọlọ́mọ, wàá kàn sọ pé public are asking, that's why I want to go and do it. Because I am not seeing the sense in now pẹ̀lú nǹkan tí màá ní ìsọ̀n, kò sí sense nínú ẹ̀. Tẹ́lẹ̀ gbogbo ètò tí ẹ̀ ṣe ń ṣe yẹn, ó kì í kiri kan kiri kan, ó yà now. But now with all he's saying now, there is no sense in it. And I don't think it's going to stop very soon, because this is just part two. Because now that Wunmi is ready to go to them with the facts, they will also want to fight back. And that is, so we should expect more of their conspiracy. But do we want to debunk anything? No. What we are going to do, thank you for our amazing host, lawyer of TikTok, Mr. Dawa, every other amazing person. Ẹ máa gbé fact síta fún wọn. It is fact that will speak. A ti kúrò ní time tá a fẹ́ máa fẹ́ fún ẹ Wunmi should do this. No. Anybody ní ìsìn lójú tèmi, I'm not, I said it, was it yesterday or day before yesterday, that when it comes to Wunmi matter lórí case, I can go to bed and sleep. Because nígbà tí gbogbo àwọn transcript àbí CTC gbogbo DNA proceedings yìí jáde, ẹ ti máa rí wípé Wunmi, she is in the best of hands. Àwọn ẹni tó ń wà pẹ̀lú ẹ̀, tó ń fún advice àbí tó ń guide ẹ̀, wọn ò lè ṣí lọ́nà míì dẹ̀ fíìpó òun gan máa ṣí rẹ̀ lọ́nà.
So there is kò nídìí pé bí a pé ẹ̀wù no gbogbo ó lọ́n kankan tó jẹ́ wípé ó ní slang kan tó máa ń sọ máa ní pé má ṣẹ́jú sérò èrò mọ́bi tó ń lọ. Ṣẹ́rí àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ wípé wọ́n ti ṣí, wọ́n ti lọ. Liam and Josie together, it is like ọkọ̀ tó ti ṣí, tó ti lọ, plane tó ti gbéra, tó ẹ̀ṣẹ̀ wá lọ ń lé ní tarmac, ó ti gbéra, kò lè dúró mọ́. That one don go. So that one don go. Kò sí gbogbo. Yes, I understand sometimes our emotions, but e don go. Kò lè possible. And kò yẹn òun ṣe nǹkan tẹ́ they don't need láti sọ anything fẹ́ nǹkan tó ti lọ ni. I don't understand. In over one year, ẹni tó pè pé báwo lẹ ṣe ń jẹun, báwo lẹ ṣe ń mí, ṣó tiẹ̀ wá òkè, bọ́mọ ẹ ṣe ṣe yín tó yẹ ṣe gbogbo ẹ ò béèrè ọjọ́ tá rẹ̀ ń gbóná, ò mọ̀ nǹkankan, òun lọ òun bà lórúkọ jẹ́, o ti deny yẹn fún gbogbo public or whatsoever. Wọ́n wá ṣe kinní tán, nǹkan kan á prove pọ́mọ ẹ̀ ni wàá wá sọ wípé ẹ irọ́ o, mo fẹ́ ṣe. Kò possible now, kò possible, kò sí nǹkan tẹ́ lè sọ now. Kò gbogbo ìtẹ́ kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀ ìyẹn òun ṣe nǹkan tẹ́ pé mi understand the láàrin over one year, ọmọ dàgbà, ó ń glow, ó ń ṣe gbogbo ẹ̀, ọmọ ti dán, ó ti dògo àgbáyé and everything. Ìgbà yẹn ló ẹ̀ṣẹ̀ fẹ́ wá claim ẹ̀. No, kò possible now. Ẹni tó lọ máa bá reconciliation ṣe pẹ̀lú ẹ̀, òun làdúrà. And if to ask me, tí n bá rí mummy Mo, I'm so sorry to say it, máa sọ fún wọn pé kò ń ṣe DNA Mo nìkan lẹ́ẹ̀kọ́, ṣé ó yẹ kó lọ ṣe tàdúrà? Because máa bí wọ́n pé ṣé ẹ sọ pé má ní gangan ló bí àdúrà? That's the if I see mommy ìyá Mo today, the first question I'm going to ask is, ṣé o sọ pé máàlù yìí òun ló bí àdúrà? Because tó bá jẹ́ wípé bàbá ẹ̀ lélẹ́yìí, bàbá kan ò ní wùwà báyẹn. Kò sí bọ́ ọ̀nà ọmọ ẹni ò ní burú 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 ká lè fẹ́ kùn pa. I don't understand. You've lost one.
Tí Mohbad náà kò ń ṣàdúrà nìkan.
You've lost one in less than 2 years.
Mr. Tosin, please, before you continue, I think in my own opinion, this Baba Mohbad, he wants to infuriate Wunmi so that kò ní á lè bínú pé òun ò ṣe DNA yẹn mọ́. That's the torí pé ó ti mọ̀ wípé tó bá ṣe DNA yẹn, the whole case is lost. Do you get what I'm saying? So I think he's just doing this thing so that to get Wunmi angry and will say, ìgbà tó bá sọ pé people will say, ah, ṣe bó sọ pé kò ń ṣe ọmọ ẹ̀, so ọmọ ọmọ ẹ̀, so why the DNA?
No, no. No. You see, No, ṣe níbi tí yeah.
My own opinion o.
But níbi tí ọ̀rọ̀ DNA yìí ti dé nsìn yìí, it is impossible for anybody, any of both parties, to say they are not doing again. It is too late. The court has given an order now. The court has given an order that it should be done. So it is not about kò sí inú, kò sí nǹkan kan tí Josie lè ṣe fún Wunmi nsìn yìí. The court has given an order that it should be done. Wunmi has to do it. Wunmi has to obey the court. Wunmi is ready. So there is no game Josie wants to play. There is no infuriation he wants to do. Wunmi has to do it because it is an order from the court of law. Gbogbo nǹkan tó kàn cause issue nsìn is hospital eléyìí, hospital eléyìí, hospital eléyìí, hospital eléyìí, but it has to be done. So what Josie is doing is to resume the offer this. You see, the plan from day one, from the day one, is to discredit the personality of Omowunmi. That is it. It is not about wọ́n ṣe DNA, wọ́n ṣe DNA, wọ́n ṣe kankan. Wọ́n fẹ́ discredit ọmọ yẹn so that by the time to which they get to where they are going gangan, nobody would want to align with Omowunmi. Then they will be able to accomplish or unleash their own mission and agenda. But ṣẹ́rí gbogbo kíní bó ṣe ti drag tó, wọn ò believe pé àwọn èèyàn kan sì máa dúró one year, one year plus, wọ́n dẹ̀ ṣe ń dúró tọmọ yìí báyìí, kí ló ṣẹlẹ̀? So what they want to do is to discredit Ọmọ́wùnmí, because gbogbo nǹkan tá à ń ṣe yìí, most of us know gbogbo ìjà tó ń bá Wùnmí jà gangan. We know the reason. The reason is there, but ṣé anybody lè jáde láti wá sọ wípé ẹ ṣé Jòsí lè jáde láti sọ pé nǹkan báyìí, wípé nǹkan báyìí ni mo ṣe ń bọ́ ọmọ yìí jà? No.
Kò lè sọ pé torí property ni.
So wọ́n fẹ́ discredit ẹni. So once they discredit Ọmọ́wùnmí or whatsoever, tí ò réyàn tó lè dúró fún or anything, then they will now come up with their own mission and with their own agenda, and all those things are impossible.
Mr. Oluwatosin, I know you don't like interjecting, but mo kàn fẹ́ chip in. I don't Mo fẹ́ béèrè question kan.
Yeah, there's no problem.
Mo fẹ́ kẹ́ ẹ bá mi wisdom yín. In my own opinion, me, I'm thinking, Emma, just my own opinion o. I think the popularity of Josie is dwindling down. Yomi is taking over. And I believe that maybe there are some section of Josie supporters that are actually Josie diehard fans. So maybe there is an underground meeting pé they keep pushing out Josie out because for him to regain back his popularity. Because as it stands now, it seems Yomi is trying to take the mantle away from Josie. Josie, they don't want Josie calling the shot anymore. So them pushing him out is just a way to kind of like a competition with Yomi. Yomi ti ṣe conference meeting. So Josie náà ní láti lọ ṣe àwọn interviews so that he will just like putting himself out there against Yomi. Bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn o. Ẹ má bínú.
Definitely, definitely.
Bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn.
No, you are spot on. No. See, if you look at Josie's pattern, látilẹ̀, Josie does not start anything. But tó bá ti ń rí pé kíní ẹ̀ ti ń boom, he will put himself in the front of it.
Bless you, Mr.
That is Josie's style.
Tosin. Ah, ẹ ti kẹ́tẹ̀.
Now, with what Yomi is doing or whatsoever, is all he's doing. Torí ẹ̀ mo ń sọ pé all this thing is PR, and who is paying for it? That is why I said all this whole thing is PR. Who is paying for it? Who is guiding? Who is saying, "Let's go to Silverbird"? Now they cannot go to TVC again. Wọ́n ti lò ó. You cannot go back and sell another narrative there. You've gone to Arise. Now it is Silverbird. The next one is going to be AIT. Then you go to News Central, MITV. So that is what they are doing. Now Josie is saying like, okay, it's like, ah, this thing ó tún ti fẹ́ máa boom again o. Wọ́n dà pé ilé ló fẹ́ máa ṣe kinní kan o. Oh yeah, let me also put myself in the picture so that they know that I'm also fighting. So in case tí nǹkan bá lọ jáde, kán má lọ wò wípé ẹ even baba did not ṣe kinní kan. That is what Josie is doing. But I know that there are some people pushing this old Josie's PR and everything to put him in the forefront. See, Josie knows, oh, that there is nothing at the end of the tunnel anywhere. They know that there is nothing at the end of any tunnel. Nothing, zero. But sórí ní ìgbà míì ẹ́, sórí ìjọba àbí the people in authority, wọ́n máa fi ẹ́ lẹ̀ ńgbà míì kó tẹ̀fẹ̀nu ara ẹ̀ kó ṣe dáadáa. When tó bá ti wá tó ti tẹ̀fẹ̀nu ara ẹ̀, they will now ask you, "Are you done? Now let us do this thing the proper way." The same Yomi tó lóun ò believe nínú police kìnnìkan kìnnìkan kan is that same Yomi yesterday ló ní pòun pẹ̀lú àwọn detective jọ lọ sílé Mo now, tọ́jọ́ ń gbéra wọn káàkiri, and this is the room, video tó send sí mi yẹn, ìyàrá tó ti ṣẹlẹ̀ lélẹ̀, and the police told me the detective that went there, they said there is a CCTV in the house where Mo is watching. In fact, there is a TV there, and I'm like, well, ọlọ́run èèyàn tó ń tà fún, ọlọ́run èèyàn tó ń tà fún, so ẹjọ́ máa gbọ́, so mi ẹjọ́ máa gbọ́ lọ, àwọn ẹni tó ń tà fún ló ń tà fún. So that one is none of my business, but that evidence, at least detective ti lọ lánàá, so let us wait now. By next week, with the video and everything, they should arrest Wunmi now. Now if by next week tọ́n bá ti arrest Wunmi, then we know this whole thing is a joke. That's what we are waiting for. The news, see the way they want to celebrate the arrest of Omowunmi, I am also eagerly waiting. I am also eagerly waiting for them to do to in fact gan ẹ shock wa, because ó dà ń pé àwa gan akàntí ń relax, nǹkan míì là ń ṣe, bọ́n ṣe ń ṣe burial náà, ń ṣe birthday náà, ń ṣe gbogbo ẹ̀. Ẹ shock wa. Just shock us, effect one arrest, and let's see what exactly is going to happen. But in 15 months, the police are not daft now. The police are not daft. You can go somewhere, get access to any place, go and pick one or two people, say they are police. We saw, we were orí social media yìí náà ni gbogbo àwa náà nígbà tí VDM lọ gbé taxi driver kan ní páàkì kan tó sọ pé ọlọ́pàá lélẹ́yìí tán ọ̀dọ́. So anybody can pick anybody. Ó lè pe nǹkan tó. What we need is action.
Okay, ẹ ti ṣe press conference, ó ti gbé detective lọ. Ẹhẹ́n, now let us wait for those the police will invite. Those that the police will invite, I am waiting. But I am very sure wípé ọlọ́pàá ò lè ṣe kó jẹ́ wípé the only person they will now invite is Wunmi. No, now Wunmi nìkan kọ́ ló wà nílé now. They will invite everybody. And for everybody we say ne Àdúrà, he know something, ìṣe kíní kan ṣe kan, ẹ jẹ́ kán ó dà ní pé mi ìmọ̀ bóyá Statemi ló sọ lọ́jọ́ pé kán tiẹ̀ kó everybody, bóyá àwa tá wà lórí TikTok gan kán kó mi ìmọ̀ tán bá lè wọrí black cab kan kó everybody, kán lọ máa interrogate everybody. You see this whole case, the police have finished their case since. Gbogbo ìtẹ́ anybody kan ṣe ń sìn is just arúmọjẹ or whatsoever. That is why to them it's as if like it is not it that like the whole case is not going anywhere. The police have finished their investigation. Tètè tètè ọlọ́pàá ti parí gbogbo, ọlọ́pàá ti move on. Yomi nìkan ló kù nù àtàwọn supporter. Josie gan ti move on, because is it not funny? Ẹni tó ṣe party ní ṣe January 3rd àbí 4th àbọ̀jọ́ wo ló ṣe party tó ṣèǹjì tó wọṣọ mẹ́ta, ó ní tàn yẹn dẹ̀ gbọ́ná CV station, ó dẹ̀ ń jókòó, ó dẹ̀ ń claim pé òun, I don't know how, báwo lẹ̀ ṣe ń ṣe, báwo náà ṣe ń ṣe. Today you are celebrating, tomorrow you are acting as if like no now. Kò dẹ̀ ń ṣẹjọ́ wọn. Ìgbà tí Jòsí ṣe party ń gbà yẹn, ṣé wọn pé a bá wọn gbé fáà, ká ní pé wọ́n gbé fáà ni tẹ́pọ̀ wọn blogs kan ti bá wọn post ẹ̀, tán ti tag ẹ̀ ní pé Josie performing at Mo anniversary, kọ́wọn Nigerians lórí bí Instagram àbí Twitter kan ti rí, so that wọ́n á lè mọrú father tó jẹ́, so that when he comes out to do this kind of interview, they've seen him for who he is. Ká ní pé ìgbà tó ti kọrin, tó ti ṣe, tó lóun celebrate post humour birthday Mo yẹn ni náà ti bá gé ibẹ̀ yẹn táwa náà tí. But I don't, ẹni tó jẹ́ wípé kò sí anybody tó ń bankroll everybody kàn ṣe tiẹ̀, tó ti gbé fún gbogbo media houses kàn wo father of the year níbi tó ti ń perform níbẹ̀ ní remembrance ọmọ ẹ̀, ká wo iye èèyàn tó máa sọ wípé ẹ à wípé bí wọ́n ṣe ń ṣe ń lù tàwọn nìyẹn. But leave Josie o. Josie is not going to change, and expect more, expect more, more and more from him, because àwọn ẹni tó ń ti yẹn is not going to stop o. Not now that you are bringing out the facts of all these old things. That man is not going to stop. I was expecting him lórí interview Silverbird yẹn kó sọ wípé okay o, yes, the DNA, the wife has agreed to it, all parties have agreed, but we are trying to get response from the hospitals we want to use, and we still have a little disagreement on the hospital to use. Ó lọ bẹ̀, ó lọ ń sọ nǹkan mi tó wà lẹ́yìn ẹ. Are they not supposed to bring the child to me and say I should go and do it? The same child you say is not your own. Because me understand the man yìí. In one statement you are saying this boy is not your grandchild. In another statement you are saying they should bring the boy to you. They should bring we who to you exactly? Because tó bá jẹ́ mi ní questions máa bí dẹ̀, ta ni kàn gbé wá fún ẹ gangan? Who is that person? Ọmọ tó ní kàn gbé wá fún ẹ yẹn, relationship wo lo ní pẹ̀lú ẹ̀? Who is it to you? Because this boy now you say is not your grandchild, so ọmọ ọlọ́mọ ni. So báwo ló ṣe wá, right wo lo ní tó fi ní pé kàn gbé ọmọ ọlọ́mọ wá fún ẹ kó gbé lọ sí kó lọ? I don't understand now. But ẹ wo, there is no problem. Let everybody continue to just enjoy this old Joses and his team shenanigans. Let's just enjoy them. Ẹ jọ, torí tọlọ́run, ní òye ẹ̀ lélẹ́yìí, ó máa ń dùn mí gan tí n bá rọ̀wọ̀n èèyàn wa tẹ̀sí ń fẹ́ emotions sínú kínní yìí. Ó máa ń dùn mí. Anything táwọn people yóò bá ṣe, cruise ni, cruise ni. Kò sí nǹkan ẹ wo bóun wọn lọ́la kọ́ lọ sọ wípé ẹ picture Wùnmí lélẹ́yìí o, níbi tó ti wà naked o, tó ṣe kí náà kan. He no fit move me in any way. He no fit move me in any way. Anybody ò kàn lè dancing kó lọ ṣe nǹkan kó kàn feel pé, because èmi máa ń fi pé àwọn people yẹn, wọ́n kàn lè jókòó kàn wò pé ẹ jẹ́ á lọ gbẹ́mí àwọn people yẹn gbóná jáde já kan lọ sọ kínní yìí. Àwọn dẹ̀ ti máa nà Ayé ẹ̀ máa bà kò sí tó kàn mí. Tó bá sọ pé kí náà anything tí ó bá òun kò sọ, tá a bá fẹ́ analyse ẹ̀ ká analyse ẹ̀, bá fẹ́ discuss ẹ̀ ká discuss ẹ̀, kọ́ play ó play sí kí everybody jó play, kò sọ̀rọ̀ ń bẹ̀. Ibi tá à ń dúró dè ni wípé ẹ gbé evidence yín jáde, petition tẹ̀ ti ń kọ, ẹ tiẹ̀ jẹ́ kẹ́yọ̀ kan múnádóko, ẹ tiẹ̀ jẹ́ kẹ́yọ̀ kan múnádóko kan arrest Wùnmí, ẹ̀hẹ́n, kẹfì yẹn shut wa up. But in over 15, 16 months, ẹ rí kankan ṣe. Ìyẹn la tún máa continue pẹ̀lú lọ́dún yìí. No now, kò sọ̀rọ̀ ńbẹ̀. Nǹkan tí ò bá ti wọ́n anybody kò ṣe lórí matter yìí, lórí matter yìí, especially lórí Josie, kò sọ̀rọ̀ ńbẹ̀. So that's my own submission. So thank you everybody jare. Let's have a wonderful day. Ẹ ṣé gan.